Ẹ̀yin tèmi, apẹ́ lẹ́yìn ká lè bá pẹ́ láyé. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan mo máa ń fẹnu sí ọ̀rọ̀ ìlú mọ̀ọ́ká. Tí n bá dẹ̀ ti fẹnu sí i, mo fẹ́ ká kọ́ ẹ̀kọ́ kan àbí méjì. Àwọn èèyàn púpọ̀ lè wò ó, àwọn èèyàn púpọ̀ lè má wò ó, but mo mọ̀ pé àwọn circle of people tó bá wò ó, wọ́n ó kọ́ ẹ̀kọ́ kan àbí méjì lára ẹ̀. Òun ni ọ̀rọ̀ Wùmí Toríọlá, actress wa, sister wa, ìlúmọ̀ọ́ká wa, Wùmí Toríọlá àti ìlúmọ̀ọ́ká wa, daddy wa, ẹ̀gbọ́n wa, Alhaji wa Afeez Ọwọ́, ọkọ ìlúmọ̀ọ́ká sister wa, mummy wa, Mide Martins. I love you all. Mo fẹ́ fi ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, mo fẹ́ fi kọ́gbọ́n ni. Like, kí ló ṣẹlẹ̀? Ó ní pé mi ò bá ní kí n play ẹ̀bẹ̀, soundtrack wà ńbẹ̀. Daddy wa Afeez Ọwọ́, wọ́n grant interview. Ta ló Rúsídá? Rúsídá náà ni interviewer. Wọ́n máa máa béèrè question tí ò jámọ́ kankan. Gbogbo question tó béèrè yẹn, ó béèrè offline, ó béèrè question bí ẹni pé ó mú àgbàlagbà wá mọ́ ṣámẹ̀bọ̀. Báwo leléyìí ṣe rí? Báwo tó ń ṣe rí? Kí ni eléyìí ṣe rí? Kí ni eléyìí ṣe rí? Like, seriously? Nǹkan tí wọ́n fẹ́ kó kọ̀sì náà ló kọ̀sì. Bẹ́ẹ̀ tó bá kọ̀sì ẹ̀, àwa kí la fẹ́ rí sọ? So daddy wa, wọ́n mẹ́nu bà ọ̀rọ̀ Wùmí Toríọlá. Wọ́n ní Wùmí Toríọlá, no nonsense woman ni. Bó ṣe ń ṣe lójú fíìmù náà ló ṣe ń ṣe lójú ayé. So àwa tá a wà far away, tó jẹ́ pé inú fíìmù la ti ń wò wọ́n, a ti mọ̀ pé Wùmí Toríọlá o, àṣé bó ṣe ń ṣe inú fíìmù no nonsense, òun náà ló ń ṣe ní ojú ayé. Wọ́n wá wo further, wọ́n fi interviewer náà ló kọ̀ sí ẹ o, interviewer yẹn ló kọ̀ sí ẹ o. Wọ́n wá fi Wùmí, wọ́n fi compare ìyàwó daddy wa Afeez Ọwọ́, that is Mide Martins. Wọ́n fi wọ́n compare ara wọn. So comparison yẹn, ó wá dàbí sí àwa tá à ń gbọ́, ó wá dàbí ẹni pé Afeez Ọwọ́ ó place ìyàwó rẹ̀ very high, ó place ìyàwó ẹ̀ very high, pé bó ṣe ń ṣe inú fíìmù yẹn o, ní real life èèyàn tó calm ni, èèyàn tó calm. So wọ́n fi jẹ́ ká tún mọ̀ láàrin yẹn pé he is in charge of his house. Kudos, daddy. Ọlọ́gbọ́n ló lè yé tí àwọn wà in charge of it, àwọn wà in charge, pé bí obìnrin yẹn ṣe tough o, kẹ́yìn kan mọ̀ rò pé àwọn ò capable o, àwọn ò handle àwọn o. Martin Mide Martins is a calm person. That means he's on top of the game nínú ilé wọn. Àwọn rí handle, àwọn rí ilé àwọn control. Nǹkan tí ọ̀rọ̀ kékeré yẹn ra mean sáwà kan nìyẹn. On the other hand, bí wọ́n ṣe ṣe interview yẹn táwa sì ń túmọ̀ rẹ̀ ń sìn, Wùmí Toríọlá, a jẹ́ kó mọ̀ pé kò gba nonsense, pé Wùmí Toríọlá o, even bó ṣe burú nínú fíìmù, ó burú ní real life. Irú èèyàn wo wá ni Wùmí pẹ̀lú bí wọ́n ṣe describe ìwà rẹ̀ yẹn? Ó jẹ́ ká mọ̀ pé èèyàn dáadáa ni Wùmí Toríọlá. Ó jẹ́ ká mọ̀ pé Wùmí kì í ṣèkà. Ó jẹ́ ká mọ̀ pé Wùmí tó bá ti sọ, ó ti tán nínú ẹ̀ nìyẹn. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ tó máa ṣèkà fún ẹ, no matter nǹkan tó bá ṣe fún èèyàn tó máa ṣèkà fún ẹ, àwọn nǹkan ẹ̀dá wọn ò ní sọ̀rọ̀, wọn ò ní sọ̀rọ̀, wọn ò dákẹ́ mọ́ bẹ́ẹ̀, wọ́n mọ̀ bẹ́ẹ̀ rẹ́rìn, but wọ́n gbẹ̀san, wọ́n ṣe é báyìí, ò ní mọ̀. Àmọ́ Wùmí Toríọlá, in and in, tó tó tó, ó ṣe life, ó kó fún ìlú mọ̀ọ́ká wa Afeez Ọwọ́ kòbákòbákòbá. Ó dàbí pé màá play ẹ̀.
Àwa náà lọ rent ọkọ tó máa lọ gbẹnu sí mic, tó máa bá títí ẹ̀yin yòókù jẹ́ náà. Kò dáa bẹ́ẹ̀, wá wèrè ni ẹni tó ní ṣọ́ọ̀bù yẹn ti mọ̀. Ẹ má máa ṣe bẹ́ẹ̀, àgbàlagbà ní. Ẹ wàá gbẹnu sí mic, ẹ máa sòṣì ọ̀rọ̀. Tó bá ti fún yín ní pepper soup, ẹ máa da gbogbo ẹ lẹ̀.
Ẹ̀yin tèmi, ó kó fún bàbá wa ní kòbákòbá, kò rán èèyàn kankan sẹ́. Irú àwọn èèyàn yẹn, onínú fùfù ni wọ́n, wọn ò rí bí gbọ́rọ̀ sí, ó dẹ̀ ti tán nìyẹn. Bẹ́ẹ̀ àwọn míì wọn ò ní sọ̀rọ̀, má dẹ̀ gbẹ̀san. Irú èwo ló wá dáa? Ṣé kó sọ kó kúrò ńbẹ̀, àbí kó gbẹ̀san lábẹ́lẹ̀, kó mọ fìyà jẹ aláìṣẹ̀ lórí ọ̀rọ̀ tó tó nǹkan? Mo fi sọ wípé Wùmí, she is one of the best kind, but irú ìwà báyìí, ọkọ àwọn ọkùnrin ìfẹ́ wọn àsìyàwó ọkùnrin ó ní àfi ọkùnrin tó bá gentle, tó gentle, tó máa understand pé eléyìí ìwà rẹ̀ ni, ẹ̀yà filẹ̀ pẹ̀lú ìwà rẹ̀. Ọkùnrin yóò gentle, wọ́n dẹ̀ máa béèrè ànímọ́yàn wọn lọ. Irú ọkọ wọn máa ń gentle ni. So ọkọ tó obìnrin, ọkùnrin tó bá gentle to the core, tó dàbí ẹni pé wọ́n á fomi sí lẹ́nu, wọn ò bá ń bẹ̀, wọn ò lè fún kí lè fẹ́ lóyún tó bá ní ìgbónára bíi Wùmí. Ọkùnrin púpọ̀ dẹ̀ fẹ́, ọkùnrin máa ń fẹ́ kí obìnrin rẹ̀ calm. Ọkùnrin máa ń fẹ́ kí wọ́n bá ìyàwó ẹ̀ máa gentle, ìyàwó ẹ̀ máa gentle. Irú nǹkan tí daddy wa Afeez Ọwọ́ ó fẹ́ ká rí nípa Mide Martins yẹn ló fi sọ wípé bí ẹ ṣe ń wo inú fíìmù yẹn o, ó dẹ̀ calm o, àwọn èèyàn dẹ̀ ń jẹ́rìí sí irú nǹkan tí wọ́n portray nìyẹn. Tó yẹ yín? Èèyàn tó bá ní sùúrù dáadáa kò lè fẹ́ irú Wùmí, but she's a nice person. Kò gbéyàn sínú, irú wọn èé ṣèkà. Ìwọ tó fẹ́ irú Wùmí, wàá gentle.
Bẹ̀ síbẹ̀síbẹ̀ náà, Wùmí Toríọlá, ẹ ṣe sùúrù. Eléyìí wá jẹ́ ká wá rí i pé bí Afeez Ọwọ́ ṣe sọ bẹ́ẹ̀ náà la bá pé kò gba nonsense. Wùmí dẹ̀ lè ṣòwò náà lóòótọ́ pé òun ò gba nonsense, but Wùmí Toríọlá ò bá ti má bínú tó bá ṣe pé wọ́n ṣe comparison between Wùmí Toríọlá àti Mide Martins tó jẹ́ ìyàwó èèyàn tí wọ́n interview bàbá wa Afeez Ọwọ́. Tó bá jẹ́ pé with another actress ni, wọ́n lè mọ̀ rí bẹ́ẹ̀, wọ́n lè mọ̀ rí bẹ́ẹ̀. Tó bá wá jẹ́ pé Wùmí ò wá take harsh action báyìí, àwa kan àbá speak out pé nǹkan tí bàbá wa Afeez Ọwọ́ ṣe yẹn kò dáa. Àwa kan ò bá speak out bẹ́ẹ̀, you understand? Bàbá wa Afeez lè wá síta kí wọ́n sọ wípé Mide Martins calm, alhamdulillahi, but ó yí ọmọ tó ń sunkún, ó yí ẹ̀ tó ń rẹ̀. Àwọn ni wọ́n mọ̀ nǹkan tí wọ́n ń go through. Kò sí marriage tó ní challenges. So ẹ̀yin tẹ́ ẹ̀ ń lọ fún interview, ẹ sì ọgbọ́n. Ọ̀rọ̀ tó bá ti jọmọ́ tiyín, ẹ wave aside. Wọ́n ó ti ọwọ́ bọ̀ yín lẹ́nu, ẹ sọ nǹkan tí ò dáa. Nínú interview yẹn náà, bàbá wa Afeez Ọwọ́, wọ́n tún sọ̀rọ̀ kan nípa ìlúmọ̀ọ́ká kan. Wọ́n ní anytime tí ìlúmọ̀ọ́ká yẹn bá ti rí àwọn, wọ́n máa máa béèrè pé báwo lẹ ṣe manage, báwo lẹ ṣe manage marriage yín, báwo lẹ ṣe manage marriage yín. Àwọn kan wá sọ, wọ́n á sọ pé, "Ah, ìlúmọ̀ọ́ká yẹn wá jẹ́ pé marriage yẹn ní problem." Ṣe rí i pé kè ìgbà most time kò sí gbogbo aṣọ là ń sá lórùn. Wọ́n bá béèrè question tó jọmọ́ tiyín, ẹ wave ẹ̀. Àwọn yẹn, àwọn míì wọ́n tún sọ tẹlòmíì náà. Mo understand pé bàbá wa Afeez Ọwọ́ is truthful, is truthful. Interview yẹn jẹ́ kí wọ́n mọ̀ pé yes, olóòótọ́ ni wọ́n. Ó fi hàn pé olóòótọ́ ni wọ́n, olóòótọ́ ni wọ́n, olóòótọ́ náà dẹ̀ ni Wùmí Toríọlá. Ó gbé fún bí wọ́n ṣe sọ́nà lòun náà ṣe ṣe. You understand me? Àwọn míì náà, àwọn tí wọ́n mention wọn yẹn, ọ̀rọ̀ táwọn sọ, àwọn lè mọ̀ kàǹtì ẹ̀. A mọ̀ ọ̀rọ̀ gbọ́ jura wa lọ. Nínú àwọn tí wọ́n mention tí wọ́n sọ̀rọ̀, àwọn náà lè ti hold nǹkan tí bàbá yẹn sọ. Tẹ́ bá ti lọ fún interview yẹn, kò sí nǹkan tó kọ àwọn interviewer. Àwọn wá views ni, wọ́n wówó ni, wọ́n dẹ̀ fi yín cash out. Èyàn dẹ̀ ti wá ṣe kí ni, ẹ ti di aláìdá níwájú àwọn colleagues yín. Be wise. Ẹ ṣe kí ni mo ní, ẹ be wise, ẹ be wise. So gbogbo ẹ̀yin tí ìwà yín bá dàbí ìwà Wùmí, olóòótọ́ ni yín, but ọkùnrin púpọ̀ tó bá jẹ́ obìnrin, ọkùnrin púpọ̀ ìfẹ́, kódà kó jẹ́ ọkùnrin náà, wàá rí pé àwọn èèyàn kan máa bẹ̀rẹ̀ sí ní avoid ẹ̀. Try to just hold yourself. Nígbà míì, ẹ máa hold ara yín. Mo mọ̀ pé kò easy when somebody annoys you, tó tí wò dẹ̀ kí n ṣe pretender, tó jẹ́ tó ṣe kà, wàá fẹ́ voice out. Ọ̀pọ̀lọpọ̀ ayé wọn ò fẹ́ bẹ́ẹ̀. Wọ́n ó tẹ̀ mọ́ ẹ as èèyàn tó dáa, meanwhile you are a great person. Wọ́n bully Wùmí, wọ́n bully ẹ̀, wọ́n bully ẹ̀ seriously lórí comment. In fact, ó run into, ó dà pé mo gbọ́, ó dà bẹ́ẹ̀ pé wọ́n kódà ó lọ sí hospital. You understand? So mo ní quite examples tí mo fi lè judge ọ̀rọ̀ Wùmí pẹ̀lú two marriages. Arábìnrin kan, òun náà ní gbónára wàláì, tí obìnrin yẹn tó bá ń jà, ẹ lè stop ẹ̀. Ah, ó dẹ̀ dáa, ó níṣẹ́ gidi lọ́wọ́, ó sweet, ó beautiful, ó ṣe everything. Ìgbà tó ń bọ̀, ó kó oore wá sílé ni, because ọlọ́lá ni àwọn family ẹ̀. Bẹ̀ tíjà bá dé, ìjà kékeré láàrin àwọn ọmọ orogún, tíjà bá dé, ah, obìnrin yìí terrible. Kí wọ́n lọ pẹ́ lòmíì wá pé kó wá bẹ́ẹ̀, ìjà náà máa jẹ́ tẹ̀yẹ̀ náà. Kò í gbà, kò í gbọ́, kò í gbà, kò í gbọ́. Ó wá jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ hate ẹ̀. Gbogbo ẹni tí ẹ bá wùwà bá mi yẹn máa hate yín. Ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ hate ẹ̀. At the end of the day, ó kò ń lé yẹn náà ni. Irú èèyàn wo ló fẹ́ fẹ́ irú ẹ̀? Ọkùnrin máa ń like kí obìnrin calm. Ẹ ṣe sùúrù. Tó bá fẹ́ lọ́kọ, wá calm. Gbogbo ìwà wèrè mi ò ní gbà mọ́, drop ẹ̀ sílé. Bákan náà, obìnrin kan náà rí bẹ́ẹ̀. Òun àwọn náà ní ìyálé. Ìyálé rẹ̀ ò kì í sọ̀rọ̀. Ìyálé rẹ̀ tútù, ìyálé rẹ̀ ó mọ gun lábẹ́rẹ́. Níṣẹ́ tó yẹ kó mọ bá ìyálé jà, kò ní bá ìyálé jà. Ọkọ ló máa máa bá jà. Ó máa máa bú ọkọ. Ó sọkọ di èèyàn yẹ̀yẹ́ ládùúgbò. Àyàfi àfìgbà tí onínúure kan, kí Ọlọ́run bá mi dúpẹ́ fún un, kí ẹ̀mí onínúure yẹn náà gùn, kí ẹ̀mí rẹ̀ gùn, kí ẹ̀mí àwọn ọmọ rẹ̀ gùn, kó lálùbáríkà, kó lálùyọ. Bó ṣe ń fẹ́ dáadáa fún ọmọlàkejì, kí Ọlọ́run ṣe dáadáa fún, kí Ọlọ́run ṣe dáadáa fún àwọn ọmọ ẹ̀, kí Ọlọ́run ṣe dáadáa fún gbogbo àwọn èèyàn ẹ̀, àti gbogbo àti jíjà àti mímu àti jáde àti wọlé ní onínúure yìí. Onínúure yìí pé ó ní wọn ṣayé bẹ́ẹ̀. Ó ní wo ìyálé ẹ̀, ìyálé ẹ̀ ò kí ń kígbe. Ìwọ wàá máa kígbe mọ́kọ ẹ, ọkọ ẹ máa hate ẹ. Ìwọ náà máa hùwà bí ìyálé rẹ̀. Ìyálé rẹ̀ ó ṣẹ̀, wàá máa bú ọkọ. Ṣé ọkọ ló yẹ kó máa bú? Máa hùwà bí ìyálé ẹ. Má máa bú ọkọ. Wò ó nísìnyìí. Kò séèyàn tó mọ orúkọ ọkọ kó tó dé. Ó dé tán, gbogbo èèyàn mọ orúkọ ọkọ. Kò séèyàn tó mọ orúkọ gbogbo ìyá ọkọ, bàbá ọkọ. Ìwọ ló fà á. Gbọ́ tó bá ti ń bínú oṣù, gbogbo wọn ló máa máa ṣépè fún. O ò lè pẹ́, o ò lè pẹ́. Ẹ̀yin ti tèmi, Ọlọ́run gba ẹnu obìnrin yẹn sọ̀rọ̀ and kò rí bẹ́ẹ̀ mọ́ o. They are living happily together, living happily together. Ọkùnrin yẹn fẹ́ lé ńgbà yẹn, ṣùgbọ́n Ọlọ́run gbàkóso. Òun náà ò hùwà wèrè mọ́. Ó calm nísìnyí, ó calm. Alhamdulillah, ọmọ ti pọ̀, níbo ló fẹ́ lọ mọ́? So èèyàn máa ń calm ni, èèyàn máa ń ṣe sùúrù ni.
Tínú bá bí ẹ, wàá lọ sínú yàrá ẹ, mú fi pillow sí ẹnu, kígbe. Àmọ́ mọ́ wàá resort sí èyí tó fẹ́ resort sí yẹn. Wùmí Toríọlá, mọ́ resort sí èyí tó fẹ́ resort sí yẹn. Ó fẹ́ resort kó fẹ́ mọ bẹ̀rẹ̀ sí ní ṣépè. Mọ́ ṣépè, mọ́ ṣépè, mọ́ ṣépè, mọ́ ṣépè. Ìran elépè kan ká wọn ò kí ń tẹ́gbẹ́. Mọ́ ṣépè, mọ́ ṣépè, mọ́ ṣépè. Ọlọ́run ò kí ń yọ̀ǹda fáwọn tó bá ń ṣépè. Àwọn tó ń ṣépè, they will forever remain aggressive. Mọ́ ṣépè. Tó bá ṣépè kan sọ́mọlàkejì, the remaining ones are with you. Mọ́ ṣépè. Èèyàn tó mọ Ọlọ́run ló ń ṣépè. Mọ́ ṣépè. Wùmí, mọ́ tàn sí elépè, mọ́ tàn sí elépè. Mọ́ jẹ́ kí wọ́n gba nǹkan dáadáa tó wà lọ́wọ́ rẹ̀. Mọ́ jẹ́ kí wọ́n gbà kúrò. Mọ́ jẹ́ kí wọ́n sọ ọ́ di elépè. Mọ́ jẹ́ kí wọ́n sọ ọ́ di elépè. Please, mọ́ jẹ́ kí wọ́n sọ ọ́ di elépè. Yes, a mọ̀ pé wọ́n burú lórí social media. Tí time yẹn bá tó, just fi social media lẹ̀ fún wọn for some time. Wọn ò lè sọ̀rọ̀ rẹ for long, forever and ever. Wọn ò lè sọ̀rọ̀ rẹ forever and ever. Wọn ò lè sọ forever and ever. Wọn ò dákẹ́ náà ni. Wùmí Toríọlá, wọn ò dákẹ́ ni. Wọn ò lè sọ̀rọ̀ èèyàn forever. Anybody tó bá ń ṣẹlẹ̀ sí lọ́wọ́lọ́wọ́, wọn ò lè sọ̀rọ̀ yín forever. Wọn ò dákẹ́. Tó bá tẹ̀lé pé ẹ̀ tí ẹ̀ wo bẹ̀, wọ́n tètè dákẹ́. Tó bá mú rí pé ò lè gbà, off social media for some time. Face your business outside social media. You understand? That time will pass. Ìwọ náà gbọ́ ọ̀rọ̀ bàbá wa Tinubu. Ó ní, "They used to abuse hell out of me. They used to abuse hell out of me." Ìgbà tó yá, wọ́n ní àwọn wá fi social media yẹn lẹ̀. And lẹ́ni kọ́, by special grace of God, nígbà tí wọ́n sọ̀rọ̀ yẹn, bàbá wa Tinubu ò ti di president ńgbà náà. Nísìnyí kọ́, is the president. Tó bá jẹ́ pé wọ́n jẹ́ kí kinní yẹn gbé wọn lọ ní gbogbo comment bully yẹn, ó ṣeé ṣe kí wọ́n débẹ̀ lẹ́ni. Alhamdulillah, is there and is happy. So instead of you to run to depression pẹ̀lú àwọn ọ̀rọ̀ bully lórí social media, wọn ò sì bí èèyàn kan dá kó wá sọ lójú ẹ̀. Wọn ò bí èèyàn kan dá kó wá sọ lójú ẹ̀. In as much as wọn lè lọ sọ lójú ẹ̀, wọ́n kàn kọ́ ni off social media and continue your life. Lórí ọ̀rọ̀ Wùmí Toríọlá, ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ yẹn lọ. Àti bàbá wa Afeez Ọwọ́, tẹ́ bá ti lọ sí interview yẹn tó yẹ yín, ẹ mọ nǹkan tẹ́ máa sọ. Kẹ́ mọ́ de ẹ̀yìn aláìdá láàrin ara yín tó yẹ yín. Abánidá kò ní bá ní débẹ̀. So ẹ̀yin tèmi, nǹkan tí mo mú wá fún yín lẹ́nu nìyẹn. Ẹ wo my past videos, oore wà ń bẹ̀. Kí ló ń ṣẹlẹ̀ sí nǹkan ọmọkùnrin? Jẹ́ kí á jẹ́ àgbọ́. This is On Point by Two, always using my words to help others. Bye for now.